Orúkọ mi kò yí padà, èmi náà ni olólùfẹ́ yín, Guru Ibitayo Joshua. Mo fẹ́ sọ̀rọ̀ lórí gómìnà wa Adeleke. Mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Bí ìránṣẹ́ yìí ní May 13, 1960. Tí a bá wò dáadáa lórí ìrìnàjò ìránṣẹ́ yìí, lórí ìrìnàjò bàbá yìí, tí a bá wò dáadáa àti dáadáa ni, a rí dájú pé ó rí dájú pé Ọlọ́run ṣe oore fún ìránṣẹ́ náà lọ́nà wo. Àkọ́kọ́ tí a dìmú ní inú rẹ̀, ó ti ṣe àìmọye senators lẹ́yìn láti 2017 to 2019. Ó ti fìgbà kan jẹ́ senator fún state rẹ̀ rí, ó ti fìgbà kan jẹ́ senator kó tó di gómìnà. Ó ti fìgbà kan rí láti tó ti lò fún àwọn sáà yìí láti fi ṣiṣẹ́ fún ìlú rẹ̀. Pẹ̀lú ògo tí Ọlọ́run, nígbà yìí ni àwọn èèyàn ti ń fojú sùn sára pé ẹni tí ó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ẹ sì ti mọ̀, ẹni tó bá ní 13 nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀, iṣẹ́ ńlá ńlá iṣẹ́ lágbo ń ṣekú ni ọ̀rọ̀ tí wọ́n. Bàbá yìí nígbà tenure rẹ̀, ó ṣiṣẹ́ o. Òun gan mọ̀ pé òun ṣiṣẹ́ torí òun gan kò fìgbà kan gbọ́ àyè tara rẹ̀ fún ara rẹ̀, torí pé nọ́mbà tó gbé dání yẹn, ó fi máa fi serve ni fún ará ìlú ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ló dẹ̀ rí bẹ́ẹ̀. Nọ́mbà tó fi serve fún ará ìlú ni. Bẹ́ẹ̀ ni, nọ́mbà tó fi serve ni. Nítorí pé 13 yẹn, gbogbo ipá ẹ̀ ló máa fẹ́ lò kí iṣẹ́ òun kó lè yọ, káwọn èèyàn lè rí pé lóòtítọ́ àti ní òdodo ni òun gbìyànjú. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó dẹ̀ ṣe rí. Nígbà tó wà ní senator, bẹ́ẹ̀ náà ló rí. Nígbà tó tún wà ní gómìnà náà, bí ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni ó rí. Ó dẹ̀ jẹ́ ẹnìkan tó wà strong bone nínú ìrìnàjò, ẹni tó ní akíkanjú iṣẹ́ tó ń ṣe ni, tó sì ń ṣe pẹ̀lú òní, ó wà nínú ìrìn àjò rẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí ká dì mú bẹ́ẹ̀. Ó dẹ̀ tún ní inspiration number tó high gan, tó jẹ́ pé ó ní àtinúdá láti ronú, láti gbé nǹkan mèremère ṣe nínú ìrìn àjò rẹ̀. And tí ó bá dẹ̀ ń ṣe báyẹn lọ dẹ̀ nìyí, àwọn èèyàn rẹ̀ wọ́n máa fẹ́ràn rẹ̀ bó ti tọ́ àti bí ó ti yẹ, wọ́n máa fẹ́ràn rẹ̀. Kì í ṣe pé wọ́n dédé fẹ́ràn rẹ̀ bí kò ṣe pé iṣẹ́ rẹ̀ ló yọ, wọ́n ṣe fẹ́ràn rẹ̀. Nítorí pé kò dá ará ìlú dá bùkátà wọn, ó ń ṣe ní ìwọ̀nba tí ó yẹ kí ó ṣe ní àárín wọn, ó ń gbìyànjú rẹ̀. Tí ó bá tún wá tẹ̀síwájú sí nínú iṣẹ́ ribiribi tó ń ṣe yìí, ó fi hàn yín pé iṣẹ́ náà yóò tún máa fi ara hàn síwájú àti síwájú sí bó ti tọ́ àti bí ó ti yẹ ni nínú ìrìn àjò ìránṣẹ́ náà, gẹ́gẹ́ bí ohun tí à ń sọ nínú ìrìn àjò rẹ̀. Kí Ọlọ́run kó túbọ̀ gbà fún nínú ìrìn àjò gómìnà wa Adeleke, gẹ́gẹ́ bí ohun tí mo sọ ní ipa rẹ̀ lọ.
Mo ní pé nínú nọ́mbà èyí tí ó ń lò nínú ìrìnàjò rẹ̀, ó ń sọ nípa hardworking, a mọ̀ sí four. Ẹnikẹ́ni tó bá ní nọ́mbà báyìí, iṣẹ́ ní aago ń ṣekú gbà ni. Kò lè rójú ráyè sọ pé òun fẹ́ gbọ́ ti àwọn ọmọ gan. Tó ṣe pé ẹ̀dùn ọkàn ará ìlú ni ó máa mójútó bó ti tọ́ àti bí ó ti yẹ nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Ó sì jẹ́ ẹnìkan tí pé ó ṣe fọkàn tán, tí èèyàn lè rọ̀ mọ́ iṣẹ́ ọwọ́ rẹ̀, bó ti ń ṣe àti bó ti ń ṣe sí. Tí ẹ bá wò dáadáa nípa iṣẹ́ rẹ̀, kì í ṣe pé ó scam rárá at all. Ẹ̀dùn ọkàn ló fi máa fi ń hàn fún àwọn ará ìlú, táwọn ará ìlú dẹ̀ ní tó sì máa ń tẹ̀lé ohun tí ó bá sọ fún wọn gẹ́gẹ́ bí àbùdá ẹ̀ ti wí. Ó tún sọ síwájú sí i nínú àjò ìránṣẹ́ náà, ó ní ẹ̀dùn ọkàn ará ìlú òun ló jẹ́ lógún jù nínú nǹkan tí ó ń fẹ́ láti máa ṣe, tó dẹ̀ ń gbìyànjú àti ṣe gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ, tó sì jẹ́ wípé kì í ṣe pé ó ń scam ẹ̀ rárá at all. Bó ṣe ń wá, bí inspiration ṣe ń wá, tó òun jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní good inspiration, bí inspiration yẹn ṣe ń wá, bẹ́ẹ̀ náà ni ó ṣe ń gbé ìgbésẹ̀ bó ti tọ́ àti bí ó ti yẹ lórí ìrìn àjò rẹ̀. Mo máa gbà ládùúrà yìí pé kí Ọlọ́run Ọba Elédùà kó túbọ̀ máa kún ìránṣẹ́ lọ́wọ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀.